Ṣé Yorùbá lè dá dúró? Yes, why not? Yorùbá ṣe lè dá dúró. 60 million ni wá. Àìmọye ìlú tó wà káàkiri àgbáyé tó tó 1 million tó dá dúró. Kí láǹfààní pé a wà nínú country tí kò recognize wa as a citizen, táyà wa máa máa já nínú orílẹ̀ ilẹ̀ wa, tí a lè ṣe tó wù wá nítorí pé a máa máa ronú àwọn ẹ̀yà tó kù? Eléyìí la ṣe ń sọ pé Yorùbá nation, solution kan tó kù kí a lè fi kúrò nínú Nàìjíríà. Istanbul la wà nísìn. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìlú ló ti gba bíbá kọjá, tí ó jẹ́ pé àwọn ọmọ ìlú wọn, èyí tí wọ́n bá fẹ́ níjọba wọn máa ṣe. Ṣé n ta fẹ́ ní ìjọba Nàìjíríà ń ṣe fún wa? Ìbéèrè ni o. Gbogbo wa la gbọ́, ṣùgbọ́n èdè tó ń sọ, wá sọ èdè wọn. Nígbà tó bá sọ èdè tán, wá ṣẹ̀ wá sọ èdè Gẹ̀ẹ́sì fún àwọn international. Ṣùgbọ́n do not leave your luggage unattended. Kan tó bá ti fi luggage sílẹ̀, ó máa di kí ni? Á jẹ́ pé ẹlòmíì máa gbé. So ìwọ ọmọ Yorùbá tó ń takò pé kí ìran ẹ̀ kó dá dúró, yẹ́rẹ́ wò, ọ̀rọ̀ 2027 nǹkan ni solution. Solution ta ní nísìnyí ni pé kí Yorùbá dá dúró, kí Ìgbò dá dúró, kí Haúsá dá dúró, kí Ìjọ dá dúró, kí gbogbo wa jọ meet, lájọ máa ṣe economy, ká máa jọ bá ara wa rà, ká tà, ká ṣiṣẹ́ lọ síbẹ̀, báwa náà ṣe ń ṣiṣẹ́ káàkiri lọ gbogbo àgbáyé. Eléyìí la ṣe ń pariwo pé self determination, inalienable right ni. Ìjọba dẹ̀ gbọ́dọ̀ respect right yẹn, ó ti di dandan. Mo kí gbogbo ọmọ Yorùbá o nílé lóko.